Hungry no good for person body o. Ah, ọmọ, ebi ń pa mí láti àárọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ lọ bá ilé jẹ ní ìkúkú lè jẹun nílé náà. Tàná mo sì lè jẹun, atẹ́gùn yẹn máa fẹ́ sí mi lóúnjẹ bó ṣe ń gbóná ẹ̀yìn bẹ́ẹ̀ náà mo sì lè jẹ. Ah, God Almighty. Ah, don't go. Lọ́dọ̀ ọ̀gbọ̀n ọ̀gbọ̀n ní àkókò ọ̀gbọ̀n wa. Ah.
Ah, kàlá ti àbọ̀. Ah, ọmọ.
You only you waka come.
Ah, gbogbo àwọn ènìyàn ti lọ sùn tán báyìí. Ah, ọmọ wàhálà ilé ẹ̀kọ́ ìgbọ́n sáré lọ wẹ̀ báyìí. Abina mana mana zom zom zom. Ah.
Chai. Chai.
Ah, oúnjẹ wàhálà. Ah, wàhálà oúnjẹ.
Apostle, we hear of this.
Ah, ọmọ.
Continue.
Ah, látàárọ̀. Ah.
Chai.
Ah, ọmọ, ayé tó ń jẹ ayé ẹ̀ máa gbà wàhálà wàhálà.
Chai.
Jésù!
Àwọn tó ṣe oúnjẹ Yorùbá wàhálà bá ń pa.
Jésù! Tẹ irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Wọ́n ti gbé mi kan sí ìgbà yìí.
There is God o.
Ibi tó ń pa nǹkan ti fẹ́ lọlẹ̀.
Look at you.
Ilé tó fẹjọ́ dá wa dúró. Nígbà tó jẹ́ kí mo ti gbóúnjẹ síta ń sìn ní ṣe bí.
Continue.
Àtúnjọ jẹ́ náà. Oúnjẹ tí mo yí nígbà náà.
Isaki.
Kí ló ṣẹlẹ̀? Àwọn olórí burúkú wọ́n ti jẹ, wọ́n ti bá mi gbé.
Isaki.
Nǹkan mo lè sẹ́yìn olórí. Àti gbé ìgbà ẹ̀tún jẹ, mò ń bọ̀. Ẹni tó ṣe àkọ́kọ́ yẹn tọ́ba bìdá kó àṣẹ kí kò jẹ́ kí tí tọ́ba bìdá yẹn ti bá ká mọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ẹgbẹ́ ẹ̀mú oúnjẹ jẹ, ẹ̀mú oúnjẹ oúnjẹ olóúnjẹ jẹ.
Fúnkẹ́.
Ṣiṣẹ́ látàárọ̀ látàárọ̀.
Jésù.
Wà ní pé kí ni wàá gbókú ní ipò.
Will you keep quiet?
Gbogbo àdúgbò ló máa fẹ́ dájẹ́ fún lórí burúkú.
Jésù.
There is God o.
Ó tún mú egungun jẹ olórí burúkú, ó tún bá ìbomi sí. The next 5 minutes.
Fúnkẹ́. Apostle, we hear of this.
Bó ṣe máa máa dún nìyẹn.
Fúnkẹ́.
Lórí burúkú. Àlàyé máa kàn.
Ó dá káṣá. Ah, táwọn lè wá ẹ̀mí ní báyìí.
Look at you.
Wàhálà oúnjẹ tún wà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ sí ṣáà jẹ́ wàhálà. Ẹ́ àwọn àtúntò èmi kà wàhálà àtúntò jẹrè wàhálà àtúntò jẹrè. Ah, wàhálà tún gbomi sí. Ah. Ah. Wọ́n fi kún sínú oúnjẹ.
Isaki. What? Hey! Hey!
Chai.
Àṣewọ̀ ni ẹ̀dẹ́kù. Mo jẹ́rìí bàbá sọ̀rọ̀, ó mú mi ìwọ jẹun. Ilé mi máa bá tiẹ̀ jẹ́ àfúnjẹ àfún ṣé mo gbé lẹ lọ́wọ́?
Chai.